Bàbá wa, bàbá wa, díẹ̀ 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 díẹ̀, uncle. Bàbá, ẹ̀rọ bàbá, ẹ̀rọ bàbá, ẹ̀rọ bàbá, ẹ̀rọ màmá, ẹ̀rọ màmá. Bàbá Charles Olúọmọ. Àwọn ìmọ̀ ọ̀rọ̀ ẹ Olúmọ, Olúmọ.
Ẹ ra sà, alàgbà, ẹkùjọ mẹ́ta.
Ẹ̀rọ kú wọ́n mi rè, wọ́n mi rè sá. Ẹ̀rọ sá wọ́n mi wá. Kí ẹ rà mà. Àmì màmá.
Ọmọ bàbá nìyẹn.
Ok.
Túráyọ̀.
Ok.
She's also an actress.
Ok.
Wọ́n pè ní Ìwà.
Ìwà.
Nínú fíìmù.
Bàbá Charles Olúmọ. Bàbá Charles Olúmọ. Ọ̀dọ̀ ọmọ yín lẹ dé wẹ́rẹ́ yìí. Ọ̀dọ̀ ọmọ yín lẹ.
Ọlọ́run aráyọ̀ ní lágbára ọlọ́.
Amen.
Olókùn bànújẹ́.
Àmín.
Lágbára ọlọ́. Ẹni ẹlẹ́ni ò ní gbọ̀sẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ọ̀pọ̀ lọ́fìn yẹn dùn.
Àmín. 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 Àmín.
Gbogbo bí ó ṣe fún wa yìí.
Àmín.
Ó ṣe fún Ọlọ́run ni. Wà á jẹ́ ìwà jẹ́ sàn.
Àmín. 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 Àmín bàbá. Àmín. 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 Àmín.
Ọjọ́ káàkiri.
Àmín.
Tí wọ́n ti kọ́ni.
Tó bá ti ta
Àmín.
Ẹlẹ́yẹ ní gbẹ̀dẹ̀.
Àmín.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ṣé o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ ṣé bàbá. Bàbá Charles Olúmọ. Ah, bàbá ló bá wa lálejò yìí. Ẹ̀mí àwọn wòlíì.
101.
Ẹ 11.
101.
Kí ló ń jẹ́ 11?
101 years. Ṣèbí last year lẹ celebrate 100 fún wọn.
Okay, yes.
Church.
Oh, last year mani.
Last year. Yeah, last year ni.
Tá a ṣe bẹ́ẹ̀ di 100 years.
Bẹ́ẹ̀ ni, ní church. Bẹ́ẹ̀.
Ah!
Bẹ́ẹ̀.
Bàmí Charles.
101.
Bàbá àgbàpọ̀. Bàbá, ẹ kí àwọn ará ilé, ẹ káwọn èèyàn wọn láyé, ẹ kí wọ́n lé.
Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà pé ẹ kú ìfẹ́ mi o, ẹ kú ìfẹ́ mi o, ẹ kú ìfẹ́ mi o, ẹ kú èyí tì yín o.
Àmín.
Àjọyìn á kú o, àjọyìn á gbà.
Àmín. Àmín.
Ojú tí ẹ fi ń tẹ̀lé
Àgbàlá Gabriel.
Àgbàlá Gabriel, ojú kò ní fọ́.
Àmín.
Ẹ̀kọ́ ojú ò ní fọ́.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹni ṣiṣẹ́, ẹni ṣílẹ̀, ẹni bọ́jọ́ lọ́jọ́, aṣọ yìí kò ní fọ́, ẹ̀ṣẹ̀ àkọlé yìí kò ní.
Àmín. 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 Àmín.
Ẹ̀ ń jẹ́ ẹni mú ẹ̀ ẹ̀ fọ́fọ́.
Àmín. Àmín.
Ẹ̀ fi jó.
Àmín.
Ẹgbẹ́ Ọlọ́run.
Àmín.
Ẹni ẹlẹ́ni ní gbẹ̀dẹ̀.
Àmín.
Ẹ̀ ṣorí rẹ̀.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Bàbá àgbàpọ̀. Bàbá mi, ẹ̀rọ sá, ẹ̀rọ sá. Bó o ní ilé bàbá?
Bàbá ń bá yí o.
Sá?
À ń bá yí Nàìjíríà sí.
Kí ló ń pọ́nà pè ní?
Wọ́n làwọn bá yí o.
Wọ́n láwọn bá yí Nàìjíríà. Ah, àdúgbò bàbá ti wáyé.
Àtọ̀.
Àtàn. Èmi ló yẹ kí n wá lọ kí bàbá. Bàbá wa ló yẹ ká wá sọ́dọ̀ yìí. Ah, torí ẹ ti wá náà, ó dẹ̀ pé ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì tẹ máa wá nìyí.
Bẹ́ẹ̀ni.
Bàbá, èmi náà dẹ̀ máa wá.
Lórúkọ Jésù.
Sá.
Inú mi á dùn o. Inú mi á dùn, ayọ̀ mi á kú o.
Oh.
Ayọ̀ mi á lè gbà o.
Ọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bàbá, ẹ wò ó, mo dúpẹ́. Bàbá, mo dúpẹ́, mo dúpẹ́ sà. Mo dúpẹ́ sà. Ẹ ṣé sà. Àmín sà. Àmín sà. Àmín sà. Àmín sà. Àmín sà. Àmín sà. Bàbá, mo dúpẹ́. Ah, ẹ má dọ̀bálẹ̀. Ah, ẹ má dọ̀bálẹ̀. Bàbá Charles Olúmọ. Bàbá mi náà, àwọn náà balẹ̀ ságbàlá Gabriel. What a great joy. What a great joy. Inú mi dùn láti gbàlejò yín bàbá. Àgbà yóò dalẹ̀. Bàbá, àgbà yóò dalẹ̀. Bàbá, àgbà yóò dalẹ̀. Bàbá, ṣé ẹ sọ̀rọ̀ ni? Bàbá, àgbà yìí máa dalẹ̀. Abẹ́ẹ̀dẹ̀ rí nígbà bàbá wa dé lójó rọ̀. Òjò tó pé ó ti rọ̀ láti sin ilé sọ yóò tó rọ̀ láti. Bàbá wa dé, òjò wa ń rọ̀. Bàbá is here and rain is falling. Bàbá, lẹ́ẹ̀kan sí, ẹ tún kí àwọn èèyàn wa.
Àmọ́ tí mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà o. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́ o, ẹ kú ìfẹ́ mi o, ẹ kú ìfẹ́ Àgbàlá Gabriel o, ẹ ní ṣiṣẹ́.
Àmín.
Ẹni ṣùwà.
Àmín.
Ẹni sílẹ̀.
Àmín.
Ẹni bọ́jọ́ lọ́jọ́.
Àmín.
Aṣọ yìí kò ní fàyà.
Àmín.
Àpọ́nlé yóò ní.
Àmín.
Àríjẹ inú ẹni àrílò.
Àmín.
Ìṣọ́mọ́ yìí ní gbogbo Ẹ ṣé o.
Àmín. Bàbá, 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 níwọ̀n ọjọ́ 3 yìí, kí làwọn nǹkan tó ju yín rí? Kí làwọn nǹkan tí ẹ kàn sọ díẹ̀? Kí làwọn nǹkan tí ojú yín rí lẹ́nu ọjọ́ 3 yìí?
Bàbá, mo rí mo mo ojú mi rí nǹkan.
Ojú yín rí nǹkan.
Ojú mi rí nǹkan. Ojú mi rí nǹkan. Mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Mo lè dúpẹ́ lọ́wọ́ àpáta ńlá.
Àpáta ńlá.
Tá a mọ̀ sórí òkè. Tí ó bì wò.
Àpáta ńlá tá a mọ̀.
Ó lè bì wò.
Àmín bàbá.
Ó lè bì wò.
Àmín Jésù.
Ó lè bì wò.
Àmín Jésù.
Àpáta ńlá ni ẹ o. Ó lè bì wò.
Àmín Jésù.
Báyé bá pé báyìí ni Ọlọ́run á pé kúrò ọ̀nà tìǹbù rẹ̀. Wà sórí rẹ̀.
Àmín Jésù.
Wà sórí rẹ̀.
Àmín bàbá.
Wà Wà sórí aṣọ mi lẹ́gbẹ̀ẹ́ ní ìbáyà.
Àmín bàbá.
Àmín Jésù.
Aṣọ mi.
Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah!
Ṣé o.
Ah! Bàbá. Ẹ wo, mi ní sọ nǹkan méjì. Ní tí màá kàn sọ ni pé ẹ bá ń fún bàbá ní nǹkan.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, sí ogun tó ń jà ọ́. Bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Mi ní sọ nǹkan méjì. Èmi àtẹ̀yìn tá a wo ọmọ bá ń wá owó wá, bá ń wá owó gidi wá. Mi ní sọ nǹkan kan, mi ní sọ pé kí bàbá máa mi ní kán béèrè nǹkan kan, mi ní kán béèrè nǹkan. Àwọn bàbá wa, ẹ má sunkún, àwọn àǹtí ìsunkún lọ̀kan. Ẹ má ṣe bẹ́ẹ̀, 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 ká má dàgbà sí bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má sunkún lọ̀kan. Ẹ wò ó, bẹ́ẹ̀ ni ó de èjì wá. Mi ní sọ anything. Ètí màá kàn sọ ni pé ẹ bá ń dun bàbá nú. Ẹ̀yin èèyàn mi, ẹ bá ń dun bàbá nú. Ẹ máa kọ́ sórí kíní, ẹ máa kọ́ sórí kíní, ẹ kàn máa kọ́ síbẹ̀. Ẹ bá mi dun bàbá nínú, ẹ bá ń dun bàbá nú. Ní sọ nǹkan kan, ẹ kàn bá ń dun. Ẹ wo, ẹ wo bàbá dáadáa, ẹ bá mi dùn wọ́n nú, ẹ bá mi dùn wọ́n nú, ẹ bá ń dùn, ẹ kàn máa bá ń ní sọ nǹkan kan, mi ní sọ anything. Ẹ kàn máa bá mi dùn wọ́n nú, ẹ má bá mi dùn wọ́n nú, ẹ má bá mi, mo fi Jésù bẹ̀yìn, ẹ bá máa dùn wọ́n nú, ẹ má bá dùn wọ́n nú. Ẹ kàn máa kọ́ sórí péjì pé mo fún ọ ní iye báyìí, mo fún ọ ní nǹkan báyìí, mo fún ọ ní nǹkan báyìí. Mi ní sọ nǹkan kan. Bàbá ti lá ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá, mi ì tún gbọ́dọ̀ máa sọ pé nǹkan kan ni wọ́n ṣe ń hàn. Ẹ kàn máa bá ń dùn wọ́n nú. Ẹ̀yin èèyàn mi, ẹ má bá ń dùn wọ́n nú. Àwọn èèyàn nínú àwọn dùn sí yín, àwọn ẹ juwọ́ sí wọn, ẹ juwọ́ sí wọn, ẹ juwọ́ sí wọn, ẹ juwọ́ sí wọn.
Ẹ ṣé o, ọjọ́ ìdálẹ́ o.
Àmín. Bàbá, ẹ gbàdúrà fáwọn náà ó dàgbà.
Ẹ má dàgbà, ẹ dàgbà.
Àmín.
Ẹ dàgbà.
Àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run, ẹ fọwọ́ pàwọ́.
Àmín. Bàbá, ẹ bá fọwọ́ kan orí yín gẹ́gẹ́ sí fìlà.
Ẹ fọwọ́ pàwọ́.
Àmín lórúkọ Jésù. Àmín bàbá, àmín bàbá.
Ẹgbẹ́ra Ọlọ́run.
Bàbá, ẹ gbọ́wọ́ lèmi náà lórí. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àmín bàbá, àmín bàbá, àmín bàbá. Àmín. Bá ń wá owó gidi wá. Ọ̀tọ̀ ni tí màá transfer, ọ̀tọ̀ ni káàṣì máa fún bàbá owó àdúrà. Bá ń wá owó gidi wá, bá ń wá owó wá. Bá mi lóò tóbi, ọ̀tọ̀ ni transfer, ọ̀tọ̀ lówó ọwọ́ báyìí. Bá ń gba bí 50,000 wá. Ẹ bá ń dùn bàbá nínú, ẹ bá ń dùn wọn nínú. Bàbá ẹ kàn máa dùn wọn, mí ní sọ anything, ẹ kàn máa dùn wọn nínú. Ó yá, ẹ bẹ̀rẹ̀, ẹ má bá dùn wọn nínú, ẹ má dùn bàbá nínú. Mí ní sọ nǹkan kan, mí ní sọ anything, mí ní sọ, ẹ bá dùn wọn nú.
Ẹ ṣé mo dúpẹ́.
Mí ní sọ anything, ẹ kàn máa dùn wọn nú.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ wò, ẹ má bá dùn wọn nú.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ má bá dùn wọn nú.
Ẹ ṣé o.
Ní táìbà fún wọn, ẹ máa kọ́ sórí ẹ̀ pé mo fún wọn, mo fún wọn lélẹ̀, mo fún wọn ní nǹkan báyìí, mo fún wọn ní nǹkan báyìí. Ẹ máa kọ́ síbẹ̀ pé mo bàbá àgbà kòrè o, bàbá Charles Olúmọ, Olúmọ, bàbá Charles Olúmọ. Ẹ má bá dùn wọn nú. Ní tí mo kàn fẹ́ nìyẹn. Bàbá ó ti wá kí mi ní ìmọ̀ tí mo fi sorí lọ́dọ̀ wọn. Wọn lè má pè, wọn lè má kí mi. Wọn tún láwọn ń bọ̀, bàbá ẹ má wà wọn nínú àwọn ń bọ̀ wá kí mi. Bàbá dẹ̀ tún wá, bàbá èmi lókùn tí màá wá. Bàbá 101 years, bàbá ti pé 101 years. Ah, àwọn bàbá níbo àwa, àwọn grandfather wa lélẹ̀, àwọn great great grandfather. Ẹ bá ń dùn bàbá inú, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ bá ń dùn wọn nú, ẹ bá ń dùn wọn nú, ẹ má dùn wọn nú, ẹ má dùn wọn nú, sáńtì má mi dùn wọn nú.
Ẹ ṣé o.
Ẹ má bá mi dùn wọn nú.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Àmín.
Ojú òní tì í.
Àmín.
Aṣọ yìí rẹ̀ ò ní Aṣọ àpọ́nlé rẹ̀ ò ní tì í.
Àmín. Àmín, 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 àmín.
Ọkàn balẹ̀.
Àmín bàbá.
Ọkàn balẹ̀.
Ah, bàbá yìí máa ń ṣàdúrà. Àmín.
Ọkàn balẹ̀.
Àní ẹ bá ń gbowó wá.
Ayọ̀rọ̀ akú.
Àmín. Legend.
Òní ṣiṣẹ́.
Àmín.
Ẹgbẹ́ òní ṣìwà.
Àmín.
Òní sílẹ̀.
Àmín.
Òní bọ́jọ́ lọ́jọ́.
Àmín.
Aṣọ yìí rẹ̀ báyìí.
Kò ní fàyà.
Àmín.
Aṣọ àpọ́nlé rẹ̀ kò ní tí.
Àmín.
Ah, ṣé o ní? Ah, ọ̀nà àgbàdo.
Àmín. Ẹ jẹ́ bá ń pẹ́ nìkan ta, ẹ bá ń pẹ́ anybody ta anybody. Àmín, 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 àmín. Bàbá, bàbá, bàbá àgbà, bàbá.
Tẹ̀mẹ́tì lè yàn Ọlọ́run náà nífẹ̀ẹ́ wa. Ara wa yá ni.
Hey.
Ara mi yá ni.
Ara yín yá sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n, ara wọn tún yá sí bọ́jú.
Bẹ́ẹ̀ ni. Ah,
Ah, bàbá.
Mo dúpẹ́ o.
Bàbá.
Mo dúpẹ́ o.
Bàbá àgbákò, ẹ má bá ń dùn bàbá nínú ẹ̀yẹ èèyàn mi. Ẹ má bá mi ní sọ̀rọ̀ kankan, ẹ kàn má bá mi dùn wọ́n nú. Ẹ má bá mi dùn wọ́n nú. Ẹ má bá mi dùn wọ́n nú. Ẹ má bá mi dùn wọ́n nú.
Ẹ ṣé o.
Ẹ bá ń dùn wọ́n nú. Ẹ bá ń dùn wọ́n nú.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ bá ń dùn wọ́n nú. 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 Kí ni bàbá nílò báyìí? Kí la lè sọ pé wọ́n nílò báyìí? Kí la lè sọ pé wọ́n nílò? Kí làwọn kan tán nílò báyìí?
Tó nílò ní constant money every month láti máa fi ra foodstuff àti owó oògùn yẹn.
Wọ́n nílò ohun tó máa fi ra oúnjẹ sílé lóṣooṣù.
Lóṣooṣù àti owó.
Lóṣooṣù àti owó oògùn. Bàbá nílò oògùn. Ẹ má jẹ́ wọ́n ṣe nǹkan kan, wọ́n sọ pressure kan láìpẹ́ yìí. Wọ́n wá ní bàbá nílò kan máa lo oògùn. Wọ́n dẹ̀ máa ẹ bá wọn ẹ Mr. James, ṣé wọ́n máa rí cash 50,000 cash? Ẹ jọ̀ọ́, kó máa wá ẹ pé jọ kó bá ń wá, kó bá ń wá. Wọ́n ní bàbá nílò constant food. Ẹ tó bàbá ò lọ ẹni ìwé ẹ̀ mọ́, ilé ni wọ́n ń wà, ilé ni wọ́n ń wà, ilé ni wọ́n ń wà, ilé ni wọ́n ń wà. Ó yá, ẹ bá mọ fún bàbá ní nǹkan. Ẹ bá mọ fún bàbá ní nǹkan.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ bá mi fún wọn ní nǹkan. Ẹ bá mi dàrán lọ́wọ́ bò wọn.
Ẹ ṣé o.
Ẹ má bá ń ṣí ẹ̀ gan. Àwọn èèyàn wò sí wọn sí ọ̀nà dára lọ́sàn-án yìí. Ẹ bá ń tọ́jú bàbá lọ́sàn-án yìí. Bá ń wo comment ń bẹ̀ yẹn, ọmọkùnrin yìí, wọ́n bá wo comment ń bẹ̀ yẹn, má bá fún bàbá ní nǹkan. Èèyàn mẹ́ta ń bí, wọ́n ti fún wọn ní 20 20 20,000. Àwọn mẹ́ta ń bí báyìí. Mo kàn fẹ́ kẹ́ ẹ fún bàbá ní nǹkan.
Ẹ ṣé o.
Mi ní sọ ohunkóhun, ẹ kàn máa fún wọn ní nǹkan.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ṣé kàkà ti kọ́ o? Bàbá look very strong. My is looking very strong.
Mo dúpẹ́ o.
Tẹ́ ẹ̀ bá rí ti foundation ṣe sí, ẹ lè máa ṣe sí normal account yẹn, ẹ lè máa ṣe sí. Mo fẹ́ pariwo nǹkan kan jáde fún bàbá kan tó lọ ń bì. Ẹ̀yin wọlé fẹ́ kí bàbá? Ó yẹ kó sórí 07054900751. Ẹ̀yin wọlé fẹ́ kí bàbá? Ẹ̀yin wọlé fẹ́ kí bàbá? Ẹ̀yin wọlé fẹ́ kí bàbá? No, pé kàkà ti kọ́ o, pé kàkà ti kọ́ o. Ẹ̀yin wọlé fẹ́ kí bàbá? Ẹ̀yin wọlé fẹ́ kí bàbá? Ẹ lè pè sórí 07054900751. Ẹ kí bàbá. Mi ní jẹ́ kí bàbá ó lo time jù, mi ní jẹ́ kán pẹ́ jù, mi ní jẹ́ kán pẹ́ jù. Wọ́n sì máa wà bí títí dìrọ̀lẹ́ díẹ̀ kan tó máa lọ. Mi ní jẹ́ kán pẹ́ jù lọ. So láàrin 20 minutes, mo kàn fẹ́ ṣe léyìí fún wọn. Ẹ̀yin tẹ́ fi like ẹ gbóhùn wọn pé mo dẹ̀ fẹ́ gbóhùn bàbá yìí o. Ah, bàbá tí mo máa ń wò yìí, mo dẹ̀ fẹ́ gbóhùn wọn o. Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi báyìí. You feel like hearing his voice, ẹ máa kọ́lé torí network yẹn ni o. Bàbá Charles Olúmọ.
Ẹ ṣé o.
Bàbá Charles Olúmọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah, ọ̀gá àwọn bàbá yìí. Ó ti pẹ́, ti pẹ́.
Mo dúpẹ́ o. Ojú ò ní tiẹ̀.
Àmín.
Ojú ò ní tiẹ̀.
Àmín.
Ò ní ṣe é.
Àmín.
Olùbọ́jọ́ lọ́jọ́.
Àmín bàbá.
Aṣọ mi rẹ̀ kò ní fàyà.
Àmín bàbá.
Aṣọ àpọ́nlé rẹ̀ kò ní tí.
Àmín bàbá.
Ìwà àkọ́kọ́ wà fún ìyẹn tó.
Àmín bàbá.
Ẹni ẹlẹ́ni ò ní pẹ̀lú.
Àmín bàbá.
Bẹ́ẹ̀ ló máa rí ni.
Àmín.
Ah.
Àmín bàbá.
Àjẹ́.
Àmín bàbá. Àmín bàbá wa. Ah, ah, àwọn bàbá yìí wọ́n dàgbà. Àwọn bàbá yìí wọ́n dàgbà.
Ẹ máa bá wa complete orúkọ wọn sà.
Ok.
Alhaji Abdulsalam Ìṣọ̀lá Sànyàolú.
Wọ́n ní kankan 5,000. Ṣé bàbá fúnra wọn ṣán l'account?
Wọ́n ní
Ṣé bàbá l'account? Ó yá, ó yá, ẹ wá pè fún mi.
Ẹ bá ń pè fún ọ.
Ẹ wá pè fún mi kí n pè. Ẹ pè fún mi kí n pè. Bàbá àgbà l'account.
Account wọn Ẹ tí wọ́n gangan.
Tí wọ́n gángan ní. Abdulsalam Ìṣọ̀lá Sànyàolú. Ó yá, 1815800715, Access Bank. Màá pè again, àkáǹtì bàbá fúnra wọn, Abdulsalam Ìṣọ̀lá Sànyàolú, bàbá Abdulsalam Ìṣọ̀lá Sànyàolú, 1815800715. Again, again, 1815800715. Màá pè lẹ́ẹ̀kan sí i. Àwọn èèyàn kí wọ́n ní bàbá mi ó kára ó lé o, wọ́n ní kára ó lé o bàbá, wọ́n ní you are doing well, sir. Abdulsalam Ìṣọ̀lá Sànyàolú, 1815800715. 18 media, ẹ bá ń pín ní ẹ̀bẹ̀ yẹn, 18 Access Bank, 1815800715. Ṣé bí ìlànà láti máa wọlé sí?
Bẹ́ẹ̀.
1815800715. Ẹ fẹ́ gbóhùn bàbá? Hello, Access Bank ni o, Abdulsalam Ìṣọ̀lá Sànyolú. Ẹ fẹ́ gbóhùn bàbá? Ẹ fẹ́ gbóhùn bàbá? Ẹ fẹ́ gbóhùn? Ẹ fẹ́ gbóhùn? Ẹ̀yẹ bàbá.
Àlẹ́ o.
Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ bàbá, ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àlẹ́ o. Ojú òní tiẹ̀ o. Ẹ̀rù ara gbà o. Òjé o. Ọlọ́run á bùkún ẹ o.
Ẹ̀yin àmì ní káyìn máa ṣe, ẹjẹ́ bàbá máa ṣàdúà.
Aṣọ yẹ kò ní fàyà o.
Ẹ̀yin lẹ nílò àdúrà bàbá, ẹjẹ́ bàbá máa ṣàdúrà fún yín. Ẹ̀yin lẹ ní.
Àmì o, àmì o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ìjọ àmà jìnnà fún ẹ̀jẹ̀. O ní rẹ́ẹ̀lì o. O ní tálákà o.
Ẹ jẹ́ n tún àkáǹtì bàbá pè. Ẹ bá mi tàn kínní, ó ti kú, ó ti kú, ó ti kú. Mídíà bá mi pé kíní wọn. Wọ́n ní kára ó lé o bàbá àjà school. Ṣé ìjọba àjà school? Ẹ̀jẹ̀ àjà school. Àwọn ẹ̀jẹ̀ àjà school. Wọ́n ní nọ́ọ̀tì bàbá kẹ́ ẹ pẹ́ o. Àkáǹtì bàbá 1815800715, Access Bank, 1815800715. Hello, sir.
Hello.
Yes, sir. Ẹ káàsán, sir. Yes, sir. Yes, sir.
Yeah,
Yes, sir.
Ṣé ẹ ṣe lo account yín? Ṣé mo lè lo account yín?
Bẹ́ẹ̀ ni, sir.
Ó wà convenient kí n ṣe báyẹn.
Yes, sir. Yes, sir.
Okay. Màá send 300,000 fún bàbá.
Ẹ ah, bàbá wọn náà fẹ́ fún yín ní ₦300,000. Wọ́n náà fún yín 300,000, sir. Àbẹ́ ẹ̀ jágbẹ́dúrà fún wọn.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ní jíjẹ o.
Àmín.
Ojú òní tiẹ̀ o.
Àmín.
Olùmọ̀ kúkúrú o.
Àmín.
Olùkọ́ wọ̀wọ̀ o.
Àmín.
Inú rẹ̀ gba yọ̀rọ̀ kún o.
Àmín.
Ìwà pọ́pọ́ bàbá mi.
Àmín.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún òní pẹ̀lú.
Àmín.
O ṣé o, bàbá mi.
Àmín. Àmín. Thank you, sir.
Ẹ ṣé o.
Thank you, sir. Thank you, sir. Ó fún bàbá ní ₦300,000.
Ẹ ṣé sir.
Ẹ ṣé
Mo lè láwọn kan tí fún 20,000 mẹ́ta lẹ́ẹ̀kan 360.
360,000.
Ẹ̀gbọ́n wọn 500, 365,000.
Yes, sir.
Ẹ ṣé sir, thank you sir. Mr. Adé, yes sir, má jẹ́ orúkọ yín. Yes sir, yes sir, yes sir, yes sir, yes sir. Thank you sir.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Yes sir, yes sir, yes sir. Ẹ má bá ń ta bàbá, ẹ bá ń ta bàbá lọ́rẹ̀ yìí yẹn wa. Ẹ bá ń ta bàbá lọ́rẹ̀ ẹ bàbá Charles Olúmọ. A ti ń pe àkáǹtì bàbá. Àkáǹtì bàbá ní 1815800715. Àkáǹtì bàbá ní 1815800715.
Hello.
Yes sir.
Ṣé mo ní àkáǹtì yìí nìkan mo ní o, mo ti Send this àkáǹtì yìí o.
Yes, sir. Sir.
Ṣé ó dá sóhun pé àkáǹtì yìí ni mo ń send ẹ̀ sí o?
Yes sir, ó dá sir, ó dá sir.
Okay, that's okay.
Yes sir, daddy. Yes sir, daddy. Yes sir, daddy. Yes sir, daddy. Yes sir. Yes.
Ó wà yìí ṣe ẹ.
Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. 1815800715 ní ti bàbá. Access Bank, Abdulsalam Ìṣọ̀lá Sanyolu. Ẹ̀yin tẹ́ bá feel like ẹ send it through mi náà, ògo ni fọlọ́run. 0199131544, personal account ni o. Aniti Foundation ẹ̀kíní yẹn fẹ́ máa so personal account bẹ́ẹ̀ tí bàbá ni mò ń pè báyìí. Tí bàbá yìí 1815800715, Access Bank, Access Bank. Ẹ bá ń dún bàbá nú, ẹ bá ń fún bàbá ní nǹkan. Ẹ bá ń dùn wọn nú o. Ẹ máa type tẹ bá ń ṣe síbí kí n máa kà á. Ẹ máa ń type ẹ síbí kí n máa kà á. Bàbá Charles Olúmọ, bàbá, ẹ kí àwọn èèyàn lé.
Mo kí gbogbo yín lọ́kùnrin lọ́kùnrin, lọ́mọdé àti lágbà o. Dandan ní kẹ́ sóríire, ẹlẹ́ni sóríire.
Àmín.
Ẹ máa sóríire sí i.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹni ẹlẹ́ni òní bá ṣe yín ṣe o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹni ṣubú dànù o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ bá wọn kúkú ọwọ́ o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀fọ́ kú ẹ̀fọ́ mi jóbi. Lágbára Ọlọ́run, ẹni ẹlẹ́ni òní bá ṣe yín ṣe o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ máa rí ṣe o. Ẹ máa rí ṣe o. Ẹ máa rí ṣe o. Inú yẹn dùn, ayọ̀ yẹn àgbà, àgbà yẹn àgbà o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ kú ìfẹ́ o. Ẹ kú ìfẹ́ mi o. Ẹ kú ìfẹ́ Ọlọ́run. Ẹ kú ìfẹ́ àgbàlá. Ẹ kú ìfẹ́ ẹ kú ìfẹ́ gbogbo wa o.
Hey, Hey.
Ayé yẹn á dára o.
Àmín.
Ẹni ṣiṣẹ́.
Àmín.
Ẹni bá gbé ṣiṣẹ́ kò ló máa gbòòrò.
Àmín.
Bẹ́ẹ̀ni, ẹni kẹ́ni ló máa gbé bẹ́ẹ̀.
Ṣe bàbá mi bọ̀, ṣe ẹ mọ tó yà mí lẹ́nu, bàbá ṣì wà active. Abẹ́rẹ́ ìgbà yẹn ń sọ̀rọ̀ ni.
Wọ́n tún yíya fíìmù ní location kan láìpẹ́ yìí. Wọ́n pe fíìmù yẹn ní Ọjọ́ Alẹ́.
Wọ́n ya fíìmù location kan.
Recently, Ọjọ́ Alẹ́ náà pe title fíìmù yẹn. Episode 2 náà, wọ́n tó wá yà UK náà ti wá Doyin Award.
Hello sir. Hello. Ẹ káàsán mà. Ẹ ra sir. Yes sir.
Ẹ sà, mo follow program yìí tí ẹlẹ́mìí tó gùnkè tábẹ́rẹ́ aṣọ ṣé ìsàmú tó lè.
Ẹ sà, ó dáa kẹ́ ẹ send owó sà. 35 máa ṣe, 35 máa ṣe, bẹ́ẹ̀ ni ó máa ṣe, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà. Yes sir, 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 yes sir. Thank you sir. Yes sir. Ẹ rà nùgbà. Amen sir. Thank you sir. Ẹ rà sir. Thank you sir. Ẹ títí títí ìrọ̀lẹ́ bíi 4 5 4 5 nírọ̀lẹ́ sir, nírọ̀lẹ́ sir, bẹ́ẹ̀ sir. Yes sir, yes sir, yes sir, yes sir, yes sir, yes sir. Ẹ rà sir. Yes sir, yes sir.
Bàbá sì wà active gan o.
Bẹ́ẹ̀.
In fact, ó pọ̀.
Àwọn ló ń wẹ̀ fún ara wọn.
Ẹ́.
Bẹ́ẹ̀.
Irọ́ ni.
Tó bá tún wẹ̀ tán, tó bá tún wẹ̀ Àṣìbá àwọn olóyè òpin yẹn tó bá tún wẹ̀ tán.
Kí lẹ́yìn ṣe fúnra wọn? Bàbá ẹgbọ́n wọn lẹ́sìn máa wẹ̀ fúnra yín. Fúnra yín lẹ̀wẹ̀. Láàárọ̀ yìí, bàbá wa ó wà. Ah!
Tó bá wẹ̀ tán, ẹ̀sà, wọ́n tún máa ń ṣe training as a boxer. Wọ́n máa ń ṣe báyìí, wọ́n máa ṣe báyìí ní pálọ̀ wọn káàkiri fún ara wọn máa Wọ́n lè ṣe.
Bàbá ṣe Ṣe lè náwó yẹn báyìí, lè ṣe báyìí kẹ́kẹ́. Ah! Hey! Bàbá Charles Olúmọ. Ah! Hey! Hey! Bàbá! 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 Ah! Díẹ̀ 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 díẹ̀, bàbá. Ah! Hey! Àbẹ́ bójú mi tàn mí jẹ. Eh?
Tó bá ti wẹ̀ tán, tó bá ti wẹ̀ tán, bẹ́ẹ̀ máa ṣe nìyẹn fún mi 3 minutes.
Eh? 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 Àwọn èèyàn fún bàbá lówó sínú àkáǹtì wọn. Àwọn èèyàn fún bàbá lówó sínú àkáǹtì wọn. Wọ́n fún wọn lówó sínú àkáǹtì wọn. Wọ́n fún wọn lówó sínú àkáǹtì wọn. Very good. Ẹ má bá mi fún bàbá lówó sínú àkáǹtì wọn. Ẹ bá àkáǹtì wọn ẹ̀dà again. Ẹ bá mi wò ná. Ẹ má bá ń fún bàbá ní nǹkan. Ẹ má bá ń da nǹkan bó bàbá. Hello sir. Yes sir. Àwọn kọ̀ọ̀kan ló ń rí bọ̀ yẹn o.
Kò sí wàhálà ọmọ pé network ni.
Yes sir.
Kò sí wàhálà.
Yes sir.
Mo kàn fẹ́ make sure pé ó wọlé ni.
Yes. Ó máa wọlé. Ó máa wọlé sir. Ó máa wọlé sir. Ó máa wọlé sir. Ó máa wọlé sir. Thank you sir. Bàbá yẹn dúpẹ́ lọ́wọ́ àwọn náà fún yín ní 300,000.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Aṣọ yìí rẹ kò ní fàyà o. Aṣọ àpọ́nlé rẹ kò ní tí o. Ìwà fọ́kọ̀pọ̀ mi ní ẹjọ́ mi o. Ẹni ẹlẹ́yìn ò ní gbẹ̀sẹ̀ ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Inú rẹ̀ dùn, ayọ̀ rẹ̀ kú, àdúrà rẹ̀ gbà o.
Àmín.
Ẹ ṣé o.
Yes sir.
Inú rẹ̀ dùn, ayọ̀ rẹ̀ kú o. Àdúrà wa gbà o.
Àmín. Àmín sir. Àmín. Àmín.
Àwọn èèyàn fún bàbá lówó sàkáǹtì wọn. Wọ́n ti fún ọ lówó. Thank you sir. Thank you sir. Yes sir. Thank you sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Mo fẹ́ tún àkáǹtì wọn yẹn pè. Mo ti rí 1815800715. Hello sir. Yes sir. Okay sir. Okay sir. Àti ìrí mi sir. Yes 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 sir. Amen sir. Ẹ ṣé sir. Yes sir. Yes sir. Yes sir. Thank you sir. Yes sir. Yes sir. Amen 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 sir. Yes sir.
Okay, sir. God bless. Bye.
So àkáǹtì bàbá 1815800715, 1815800715. Bàbá, àwọn bàbá àgbàkò ni o, ẹnìkan ní bàbá àwọn ni o, àbọ̀ ò tí ì lọ o, Bàbá ò tí ì lọ o. Bàbá, ìgbà wo ni birthday yín? Ìgbà wo ni birthday wọn?
Wọ́n ti ṣe August.
Wọ́n ti ṣe.
Wọ́n máa ń ṣe fún yípo ọdún.
Ẹ kí ni date birthday wọn?
25 February.
25 February.
25 February. 25 February yóò ṣe é ṣe.
Àmín.
So wọ́n ti ṣe báyìí.
Ọ̀ ṣe rárá o.
Wọn
Ọdún ìlànà tí
Ok, bẹ̀rẹ̀ wọ́n ṣe nǹkan máa ṣe pọ̀ ní August. August.
Wọ́n strong, wọ́n strong.
Wọ́n strong the time yẹn.
So àṣẹ anything nísìnyí.
So bàbá ti pé 101.
101.
Ah!
Pẹ̀lú ògbọ́n náà.
Ah! Ẹ bá ń ta bàbá lọ́rẹ àkáǹtì wọn again, 101, sorry, ẹ má bínú o.
18.
Àkáǹtì bàbá Abdulsalam Ìṣọ̀lá Sànyàolú, Abdulsalam Ìṣọ̀lá Sànyàolú, 1815800715, Access Bank, 1815800715, Access Bank ní àkáǹtì bàbá. Àwọn èèyàn ń bùn bàbá lówó, ó yẹ bá fún ọ lówó, ẹ pa fóònù bàbá.
Tó bá lọ toilet, àwọn náà dábàá fún ara wọn.
Àwọn náà ń ṣe gbogbo ẹ̀ fúnra wọn.
Very neat.
Bàbá, ẹ kí àwọn èèyàn, mo ti ń gbé wọn bọ̀ lọ́sàn-án.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ojú òní tì yín o, ẹ ní ṣùwà, ẹ ní sílẹ̀tẹ̀, ẹ ní bójú ọlọ́jọ́ lọ o, aṣọ yìí kò ní fàyà o, àti àpàlẹ́ yìí kò ní tí o, ẹ ní jẹ́ ẹ̀rí mẹ́rin náà rí o, ẹ fọ́pọ́ ẹ fi jóbi, ẹ̀yẹ lẹ́nu òní bàtẹ́ yín ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Kristi, mo dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel o, mo dúpẹ́ lọ́wọ́ kò ní kúkú o, kò ní bọ̀ wá Bẹ́ẹ̀ ni ẹlẹ́yìn ló gbọ́ yẹn.
Àmín. Àmín. Àmín.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọmọ mi o, mo dúpẹ́ o, òní ṣíwájú, òní ṣílẹ̀lẹ̀, òní mọ́jọ́ lọ́jọ́.
Àmín. Wọn àfi kíní sí wọn lókọ́.
Àjọ yìí rẹ̀.
Wọn fi Access Bank sí mídíà ẹ̀ fi Access Bank sí o. Kálẹ̀ èdè pin ẹ̀ báyìí bá wà fi sí Access Bank, ẹ fi sí kálẹ̀ pin ẹ̀ Access Bank. Bàbá, bàbá, bàbá mi, bàbá mi, máa rí yín pẹ́, mo sì máa wọ́dọ̀ yín.
Mo dúpẹ́ o. Inú mi á dùn.
Bàbá máa wá.
Inú mi á dùn.
Àgbàlá Gabriel á wá.
Inú mi á dùn. Ẹ̀jẹ̀ bá kàkó fún báyìí mi báyìí. Àwùjọ oríire dìde.
Ẹ bàbá, kí lẹ sọ?
Bẹ́ẹ̀ni.
Ẹni tí bá ṣe kéde.
Kékeré da ẹsẹ̀ wọlé.
Kí n dẹ́sẹ̀ wọlé yín lásán.
Orí mi ti pé. Orí mi ti dùn. Ayọ̀ mi ti kún.
Màá dẹ̀ wálé yín.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Màá dẹ̀ wálé yín, bàbá.
Ẹ ṣé o.
Màá wálé yín, bàbá. I will come to your house, bàbá. I'm coming to your house. I am coming to your house. Màá tún gbé bàbá rọ̀lẹ́ lẹ́yìn ẹ̀wọ̀n á máa lọ. Ẹ bá fún bàbá lówó. Kí ló wà ní àkáǹtì ẹ tẹ́lẹ̀ kó tó di pé ó ń ṣe? 60 wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ mo fẹ́ mọ náà fún bàbá. Ah! Ògo ni fún Jésù. Bàbá, ẹ juwọ́ sáwọn èèyàn. Ẹ má bá fún bàbá lówó. Ẹ juwọ́ sí wọn, bàbá. Ẹ juwọ́ sí wọn. Ẹ juwọ́ sí wọn. Ẹ juwọ́ sáwọn èèyàn.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ọmọdé lágbà àti àgbà àti àwọn Àwọn ọkùnrin, obìnrin, àti ẹ̀yin màmá mi, àti ẹ̀yin bàbá bàbá mi, àmọ́ lọ́wọ́ yín o.
Ọkùnrin, obìnrin.
Ẹ ní ṣiṣẹ́ o.
Àmín.
Ẹ ní ṣìwà.
Àmín Jésù.
Ẹ ní ṣílẹ̀tẹ̀. Ẹ ní gbọ́dọ̀ lọ́dọ̀ lọ. Aṣọ yìí kò ní bàjẹ́.
Amen.
Ẹ yìí kò ní tí o.
Amen.
Torí pé ọjọ́ tí Akérèjùmọ̀ tó bá ti tagbó
Ee, bàbá ti bàbá tún lọ action. Ẹ tún lọ action. Àgbákò.
Ayé mi rẹ dára o. Ẹ ní ṣiṣẹ́ o.
Bàbá yìí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run, kábíyèsí rẹ o, kábíyèsí rẹ o. Ìwọ tó ní ẹ̀mí gígùn lọ́dọ̀. Ìjà wọn lọ.